To the house for 3 good days and you want me to take it easy, and I told you.
Ṣé o tó kó máa pariwo báyìí?
I'm going to scream. Mama pariwo! Mama pariwo! I am losing my man to a strange woman. And you are there telling me pé mo pariwo. Ṣé bá ṣe jọ sọ lélẹ́yìí? I begged you. Mo bẹ̀ ẹ́, mo ní kó má dà mí. You assured me. It's barely weeks. And you're like this. And you have changed. You stopped picking my call. And you want me to be okay. Ah! I have lost my husband. Oh, Lord, come on. Àjọba wà bí báyìí ni.
Ó ń pariwo, gbogbo ariwo tó ń pa ìwà unnecessary.
Oh, jáde. Oh my God. Ọláyínká, wojú mi. Look at you. Oh, lè wo ẹyin ojú mi. You could not even look into my eyes. Ọláyínká, you did not tell me it's going to be like this. You assured me. You gave me your word. You gave me your words. Wobi, kò síṣẹ́ mọ́. Yeah, I mean it. Oh, ṣiṣẹ́ mọ́. I would rather die in poverty than